Bí £4 something ni. Èmi ò mọ nǹkan tó ń jẹ́ body wash, mo ṣáà mọ̀ pé Dove ni mò ń lò, ọṣẹ Dove yẹ tí yóò máa mú, tí yóò máa, ó máa jẹ́ lotion tí yóò máa ń bù báyìí yẹ, kò ń ṣe cube wọn. Ó ti yẹ yín sìn yẹ tó máa ń ṣe sales ẹ̀, wọ́n máa ń tà ní £2 something, máa kó púpọ̀ gan tó máa ń ṣe sales ẹ̀. Gold lélẹ̀, gold dérí ẹ̀ jẹ́ gold, kò kí ń gùn sókè, bí 400 ml lòun. Òun ò ń ṣe 750 ml, bí 400 ml lòun. Mil títí ẹ̀ kò ga sókè rẹ̀. Smell ní nice gan. Tánà bá dé gan láti school, máa ń kó kúrò ńlẹ̀ ni, máa ń kó gbogbo ọṣẹ mi. A sọ fún pé, "Mummy, I see the soap here now." Ah, màá ní tí bá ti ń bọ̀ láti storage, màá rà èyí tó máa ń jẹ́ 750 mi. Òun ni mo gbé sínú, òun mo gbé sí bathroom o, because ìyẹn tó ń bá ṣe sales ẹ̀, ó wọ́n bí olòṣì báyìí, ó wọ́n ní tẹ́ pé saver tẹ́ bá ra 10 báyìí, ó ti yẹ yín báyìí, wọ́n máa wò ẹ́ bá, wọ́n máa wò ẹ́ bá, wọ́n máa wò ẹ́ bá. Màá tún padà, màá tún wá kó 10. Ìjọ mi tí bá ti wọṣọ mi, màá tún padà, màá tún wá kó 10 tó máa ń ṣe sales, máa kó púpọ̀ ní, because kò ń tẹ́. By the time táwọn máa fi lo 750 tí wọ́n mú tán, ìwọ ti lo méjì ẹ̀ lóṣù. Òun dẹ̀ wọ́n, òun wọ́n. So tó máa ń ṣe sales ẹ̀, ó lè kó púpọ̀ because wọ́n ò ní sábà rí òun. Ó kàn lè lọ sí Savers sí kò rí, àfi tó bá lọ sí Big Savers ló máa rí mbẹ̀, àbí tó bá lọ sí Tesco, wàá rí ní Tesco. Mi ò wá mọ̀, but Big Savers máa ti ń lọ wọn, wọ́n ti ń ṣe sales. Ẹ mọ̀ gbogbo December yẹn, wọ́n ń ṣe sales bẹ́ẹ̀ máa ti ń kó. Mi tiẹ̀ ní èdè ẹ̀gàn ní February gan, ní èdè ní February, mo kó púpọ̀ dáadáa. So guys, òfin sílẹ̀ mọ́ mi, ẹ ti disrupt to show wa. So guys, Mr. Kogun, you are doing a great job. Ṣé kò yé yín sìn? Ṣé kò yé yín? You are doing a great job. Whosoever that is cursing you, it shall be cursed. Ẹ̀yin ọmọ ni, they are laying a curse on themselves. That is what my Bible said. Pastor Going, it is what God said unto you that you are saying. Gbà wọ́n fẹ́ bá Ọlọ́run jiyàn ni, kò dẹ̀ sí ẹni tó lè bá Ọlọ́run jiyàn. They want to contend with your God, and nobody can contend with Almighty God. They will fail and they will fall yakata. Ṣé kò yé yín ni, Pastor Gogun? No one can contend with your God. Nobody. Nobody born of a woman that can contend with your God. Nobody. Torí kò sí ẹni tó lè bá Ọlọ́run jà kó win. Ta ló lè bá Ọlọ́run jà tó máa win? Nobody. You said as it is. Nígbà tí ẹ rí ti Pella, is it not come to pass? It comes to pass. Bí wọ́n ṣe mú Pella dání tó, it comes to pass. You are not the cause. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní February ní Ìdúmọ̀tà, you are not the cause. God told you. Ó lè wà avoided because wọ́n ti sọ ìwọ̀n yẹn ti wá already. You can avoid it. You can avoid it. You can avoid it so that that prophecy will not come to pass. Do not allow any evil prophecy to come to pass in your life. Because Ọlọ́run sọ pé ọ̀rọ̀ la fi dálé ayé. Ọ̀rọ̀ ní Pásítọ̀ Agọ́gún sọ. Ọ̀rọ̀ tí Ọlọ́run sọ pé kí máa yẹn sọ, òun ló sọ. Yes. So gbogbo ìṣẹ̀dá tó bá fẹ́ sọ̀rọ̀ ibi nínú ayé yín, àwọn gan máa rí ogun Ọlọ́run nínú ayé wọn. Ogun Ọlọ́run á jà wọ́n. Because funfun lẹ́wọ̀. Pastor Akọgun. You are the light of God. I am the light of God. Ṣé kò yé yín sí? I am the light of Almighty God. Ó wà nínú Matthew yìí. Tẹ́ bá lọ wò bẹ́ẹ̀. Tẹ́ bá lọ wò bẹ́ẹ̀ láti First John. Tẹ́ bá lọ wò bẹ́ẹ̀, ẹ máa rí. Tẹ́ bá lọ King James Version, ó máa yé yín dáadáa.
Títí dé 9, ó máa yé yín dáadáa, because tí iná bá wọlé, kí lè òkùnkùn máa ṣe? Òkùnkùn máa ń paradà ní. Tẹ bá kà dáadáa, ó máa yé yín. Àbí tí bá lọ sí church nìkan ni máa ń lo ti pastor mi, because ó like NLT, ó like New Living Translation, ó like òun. So mo máa fẹ́ ká máa wà ní same accord, but King James Version nìkan ni mo like jù, because ó yé mi gan. Tí bá fẹ́ ka Bible mi, only King James Version ni máa ń like nǹkan. But tí bá lọ sí church, because mo fẹ́ kémi àti pastor mi ká wà ní same accord, tó bá ṣe ń flow, kí n máa understand nǹkan tó ń sọ. So màá bá wà ní same ibi nǹkan tó ń kà, because New King Version wà, New King James Version wà, King James Version wà, New Living Translation náà wà. Oríṣiríṣi ló wà. Èyí tó bá like ni, èyí tó bá yí ẹ ń bẹ̀ ló máa kà. So ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó máa wó wọn ò mọ̀ fún yín. You said what God said you should say. Ọlọ́run ló fún yín. You are a seer. We call you seer. You are a seer. Ẹ máa ń gbọ́ nǹkan tọ́lọ́run sọ. Ẹ máa ń rí. You see the vision. You see what people cannot see in the spirit. You see beyond the human imagination. You see beyond the human imagination. You see it. Jẹ́kọ̀ọ́, you haven't done anything. Nobody can bring you down, Pastor Gomi. Nobody. Nobody born of a woman can bring you down. Nobody. You have not offended nobody. You have not offended anybody. God Almighty is with you. Unless the Pastor Gogun bá ṣẹ̀. Only sin. Only sin. If only Pastor Gogun is a sinner. Only ẹnìkan máa sọ pé òun máa bring it down. How many people have not brought down? Look at Toyin Abraham àti Pastor Gogun prophesy sínú ayé ẹ̀. Look at Toyin Abraham. Ẹ lọ wo business ẹ̀. Ó ní pé ọ̀rọ̀ ẹ máa gbọ́ ọ, kẹ́ ẹ lè gbọ́ nǹkan tí mò ń sọ dáadáa fún yín. Ó ní ọ̀rọ̀ la fi dálé ayé. Ọ̀rọ̀ ní Pastor Gogun sọ sínú ìgbésí ayé Tóyìn Abraham. Ṣé kò yẹ yín sí? Tóyìn Abraham tún wá fi ọ̀rọ̀ fohùn padà. Ó ní nínú ọdún yìí yẹn, 2025, ó ní fíìmù òun máa wọ 1 million, 1 billion. Ṣó wá sí ìmúṣẹ àbí kò wá sí ìmúṣẹ? Ọ̀rọ̀ ni wọ́n sọ sínú ìgbésí ayé ẹlòmíì gan tó fi ya wèrè, tó ń bugu jẹ́. Fíìmù tí fídíò tí Pastor Gogun gbé síta yẹn, kò bá ẹnikẹ́ni wí, kò báyàn kankan wí. It doesn't mention nobody's name. Ọ̀rọ̀ ni wọ́n sọ sínú ìgbésí ayé ẹlòmíì pé báyìí ni ayé ẹ ṣe máa rí, torí pé o collect ẹ̀. Kò yí ẹ sìn. Owó ló jẹ́ kí ọ̀rọ̀ yẹn manifest sínú ìgbésí ayé ẹ. Ọwọ́ bí ò ní manifest sínú ayé ẹ. Kò yí ẹ sìn. Ọlọ́run pàṣẹ nígbà tí Ọlọ́run, this year, this life was void. It was void. Kò sí nǹkan kan nínú ẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan kan nínú ayé yìí. It was void. Nothing was there. Ọlọ́run pàṣẹ kí iná wá. Ọlọ́run pàṣẹ kí omi wá. Ọlọ́run pàṣẹ kí gbogbo ẹranko pátápátá. Ó wá fi àwọn ènìyàn, ó wá fi ṣe olórí lórí wọn. Yes, I domain under any demon. He used me as a God to domain on them. He used me to domain on them because I am the light of Almighty God. Ó sọ pé kí n lọ sílé ayé, kí n domain lórí gbogbo àwọn ẹranko pátápátá, gbogbo èèyàn kan yàn. So mi wá mọ ọ̀rọ̀ ibi tí wọ́n sọ sínú ìgbésí ayé títí ẹ̀ tó ń jẹ́ kí ìgbésí ayé títí ẹ̀ má germinate any good things of life. Me understand it because you accept it, because wọ́n sọ fún ẹ pé ò lè ṣoríire ilé ayé, and you accept that word into your life. Mi mọ orúkọ burúkú tí wọ́n ti pè é nínú ayé, orúkọ tó ń jẹ́, torí Pastor Gogun sọ yí pé wèrè aláṣọ wà, wèrè tó máa lo ring light ó wà.
Ó dẹ̀ jẹ́ pé gangan ìwọ ni wèrè tó ń lo aláṣọ, ìwọ ni wèrè aláṣọ, ìwọ ni wèrè tó máa set green light, tó máa bá àwọn èèyàn jà láti January to December. Ó accept pé wèrè ni ẹ́, ó di dandan kó ya wèrè because ó jẹ́ kí ọ̀rọ̀ yẹn manifest. You don't get it. Ọ̀rọ̀ ló fi délé ayé. Ọ̀rọ̀ ní Pastor Akọgun sọ without mentioning any name. He didn't mention nobody's name. He was only saying it, preaching, prophesying into people's life, what people need to do, what when something goes wrong. He didn't offend nobody. You decided to pick on that word and said, yes, ìwọ ni wèrè. Look at it. Tó bá pe wèrè wá sáré máa yọjú. No, that is not your name, because you are not a Christian. Because ó pè é ní wèrè, ó sáré yọjú síta. Ṣé wèrè ni ẹni? Is your name wèrè? Nítorí ẹ̀ táwọn èèyàn bá pè é lórúkọ tí ò ń ṣe títí ẹ̀, call yourself Favour, call yourself Congratulation. Congratulation is my name. Favour is my name. Promotion is my name. Double blessing is my name. Blessing is my name. Start saying it into your life. Prophesy thing, good things into your life. Tell yourself, "I am a billionaire." Tell yourself. It is because anything that you call your name, that is what is going to manifest into your name, into your life. Pastor Gogun sọ pé wèrè aláṣọ tó máa tan ring light láti January to December. So you answer that you are a wèrè. Look at you. Oh, the answer. It is what you call yourself. Kò yẹ ẹ́ sìn that people will call you. Ṣé kò yẹ? Tí inú ilé tí wọn ò bá tà ẹ́ síta, nobody can buy you. Kò yẹ ẹ́ sìn. Tí àwọn tẹ́jọ wà nínú ilé, if they didn't sell you outside, nobody can buy you. Kò yẹ ẹ́ sìn. Kí n gbé nǹkan dání sí, kí n gbé nǹkan yìí dání sí, fóònù yìí kí n mú dání, kí n sọ fún yín, kí n má sọ nǹkan kan. Mo dẹ̀ fẹ́ tà ní òbọ̀, kí n má sọ pé mo fẹ́ tà. Ta ló fẹ́ rà lọ́wọ́ mi? Nobody. Kí n máa wá sí bíbá lójoojúmọ́, kí n máa wá sí bíbá lójoojúmọ́, kẹ́kọ̀ọ́ rí mi pé kò ṣílẹ̀kùn bíbá, mo ò sọ̀rọ̀, mo ò sọ nǹkan tí mò ń tà, mo ò sọ nǹkan kan. Ṣé ẹ máa wá ra gàrí? No. Ìta ọ̀tá inú ilé, it is the enemy within that will sold you. Enemy within that will sold you to the enemy outside there. That is how they can buy you. Wọ́n ṣe lè ra ẹni tí ogun lé ò bá jà ẹ́, tí òde ò lè wọlé wá jà ẹ́. Kò possible. Impossible, impossible and impossible. Kò possible. It's not possible. Nígbà tó ń pè ẹ́ ní wèrè, ó wá jẹ́ o, ó wá lọ gbé ẹni tó ti kú, ó ti kú tipẹ́tipẹ́. You don't know that you don't talk about the dead, bad thing about the dead. You don't understand. You don't know that the dead can strike you. You don't know the dead can strike you. You don't know. You don't talk about the dead, bad thing about the dead. Ó yẹ kó wo rẹ̀ ni pé ní 2025 it was wasted. Your 2025 was wasted. This is 2026. How do you started your 2026? Tó bá béèrè lọ́wọ́ àwọn tó ń taṣọ pé how did they started their 2026, they have something to say. Àwọn tó ń taṣọ, they have something to say. Ní 2025, kò sáṣọ kankan, gbogbo ẹ ti tán pátápátá, gbogbo ẹ ti tán, kò sáṣọ, kò sí nothing, kò rí nǹkan kan ta. 2026 lélẹ̀, kò tí rí nǹkan kan ta náà. Nothing was sold. Àwọn aṣọ àlòkù, aṣọ àlòkù, bàtà àlòkù. Are you not ashamed of your life pé bàtà àlòkù, bàtà àlòkù ló ń bẹ polówó? Ó dẹ̀ mọ bó ṣe máa ń ṣò títí ẹ. Tó bá jẹ́ pé wo ló máa ṣò bàtà yẹn, iwájú bàtà yẹn ló mọ̀. Ṣó mọ̀ pé ẹ̀yìn cream yẹn lélẹ̀ ń sìn, ibi tí expiring date yẹn wà lélẹ̀, ṣó ti yẹ? Kò ní ṣò yẹn, á wá ṣò ibi tó ń dán. Ṣe ti rí i pé all that is glitter is not gold? All that is glitter is not gold. Á wá ṣò ibi tó ń dán. Ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀ yìí pé wọ́n ti wọ bàtà yẹn rí, ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run máa mú, Ìgbà tí Ọlọ́run máa mú tó máa fọwọ́ ara wọn ṣera wọn. Ah, Pastor Gogun, Ọlọ́run tó tóbi lẹ́ ń sìn, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run bá ń gbọ́. Pastor Gogun, Ọlọ́run tó tóbi òun lẹ́ ń sìn. Ẹ máa sin Ọlọ́run yín lọ. Tẹ bá ṣe rí bẹ́ẹ̀ ni kẹ́ bá wa sọ síta, because God Almighty ó wà pẹ̀lú yín. And whosoever that God Almighty be with, who can face just the person? Nobody. Wọ́n máa jóná tewútewú ni, wọ́n á jóná tiwọn tiwọn. Ṣé ìbànújẹ́ ò dé bá wọn sìn? Ìbànújẹ́ dé bá wọn nígbà tí Tóyìn Abraham ó ti fẹ́ wọ 800 million, tí wọ́n sọ yí pé àwọn ló jókòó láti January títí dé December tóní Tóyìn Abraham, ẹ má lọ wo fíìmù ẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn kọ̀ sí lẹ́nu. Let me tell you one thing that you don't understand. When your enemy thought, let me say, it is their own thought. It is not Almighty o. Kò yẹ. Àwọn ló sọ, but Almighty God have not ordained it. Kò yẹ ẹ́ sìn. When God have not ordained it, no power can bring you down. Ó ti yẹ ẹ́ sìn. When ìgbà tó ń kígbe Tóyìn Abraham o, wọn ò gbọ́dọ̀ lọ́wọ́ fíìmù ẹ̀, wọn ò gbọ́dọ̀ lọ́wọ́ fíìmù ẹ̀. Hello, Ace Lizozo, Tóyìn Abraham ti fẹ́ wọ 800 million. Àwọn èèyàn máa wo fíìmù ẹ̀, àwọn èèyàn wo fíìmù ẹ̀. A máa bá fíìmù wọn jẹ́ ni, a máa prioritize ẹ̀. Kí ló ti ẹ̀ ń pè ní English tó péye náà? A máa prioritize ẹ̀, àwọn máa bàjẹ́ ni, àwọn máa record, àwọn máa gbé jáde. A máa rí kankan nínú àwọn ọmọ ẹ̀ kó gbé jáde ìgbà tó ń fẹ́ kú sẹ́wọ̀n. Àrí kankan nínú wọn kó gbé jáde. Àrí gbogbo nǹkan tó sọ yẹn kó wá sí ìmúṣẹ. Lọ wo Fúnkẹ́ Akíndélé, ìyẹn náà máa ti ń lọ sí 1.7, 1.7 mà ní Fúnkẹ́ Akíndélé wà báyìí. 1.7 mà ló wà, kò mà ní pẹ́ wọ 2 million. Àwa sọ pé Ọlọ́run ò ṣeun tó gbogbo àwọn people yìí. Let me tell you the last one. Let me tell you the last one. Ṣó tí gbogbo àwọn people yìí, they carry glory, and whosoever that carry glory, no man can curse them. Yí padà, ìjọba òun kù sí dẹ̀dẹ̀ fún ẹ. Yí padà, ṣé kò yẹ? Ìjọba òun kù di dẹ̀dẹ̀ fún ẹ. You can still change. Kò yẹ? If only you can surrender your life to Christ Almighty God. That is how you can change. That is how everything that you thought you have lost in the past, that you thought, that you thought you have lost in the past, it will be double fold. God Almighty God will double it. You don't understand. You cause the minor, ọmọ òkókó, you cause them. Wàá bú òkú ọ̀run. Look at you today. You are nothing. Ó jẹ́ nǹkan kan mọ́ nínú ayé. Nínú ayé tó wà yé, ó jẹ́ nǹkan kan mọ́. Ẹnu ló fi ń gbé ẹ sókè. Ó wá jẹ́ nǹkan kan mọ́. Ah, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ìwọ náà wo ibi tó bá lé ayé ẹ délé ni. Olúwa, kì í ṣe pé mo fi ń bu o, ṣùgbọ́n mo fi ń gbé orúkọ ẹ̀ ga ni. Pé ìwọ ni ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀wù jẹ̀jẹ̀ tí mo igbó kìjikìji, kábíyèsí o bàbá. Ògbésí ayé ẹ, it is only God that can do what no man can do. We are just human. We are just human. Don't you understand? We are just human. Kò yẹ. Oh, money. God favorites his favorites. Ọlọ́run máa ń bless ẹni tó nífẹ̀ẹ́ sí. Not ẹni tó sọ pé Ọlọ́run ò sí. Not ẹni tó sọ yí pé òun fẹ́ fi gbàgbéga pẹ̀lú Ọlọ́run ọba. No. God will conquer. Òye ìyá ẹ̀. God Almighty will conquer. Because he's a merciful God. You can see change. This is 2026. Do you want to end your life in hellfire? Kí ni Bàbá Lábúlé ṣe? No, Bàbá Lábúlé was put to shame. Ìjọ tí wọ́n ti pe olè Ìdúmọ̀tà, ìjọ yẹn ni Bàbá Lábúlé was put to shame.
Ìyábọ̀ Òjó tó sọ yí pé, ah, kò sẹ́ni tó gbọ́dọ̀, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ bá ṣe. Ìyábọ̀ Òjó was the talk of the town ní December. Ìyábọ̀ Òjó reign títí títí títí, ó gba gbogbo social media lọ on the 1st of January. Ìyábọ̀ Òjó gba gbogbo social media for 2 good days. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, wọn jẹ́ ká ríran wọn lórí social media. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, wọ́n fọ́ everybody lójú pẹ̀lú Ìyábọ̀ Òjó, as if Ìyábọ̀ Òjó was the owner of Nigeria. Ìyábọ̀ Òjó tó sọ pé kò lè dìde mọ́, Ìyábọ̀ Òjó tó sọ yí pé kò lè rise up, Ìyábọ̀ Òjó tínú bí, inú ẹ bí pé Ìyábọ̀ Òjó, àwọn ọmọ ẹ̀ ṣe wà successful success, pé kí ló dé táwọn ọmọ Ìyábọ̀ Òjó wà successful success. Inú ń bí ẹ, ó dẹ̀ ti gbàgbé pé ó pé kí ló wúkọ ẹ̀, Ọlọ́run Ọba nìkan. Ó sọ yí pé Rótìmí is your child. Ọlọ́run Ọba nìkan ló máa ń gbé ní ga, kọ́lọ́run bá gbé Rótìmí ga. When you have child, tó bá ti bímọ nílé ayé, do not think evil against anybody's children. I said it to you because the downfall is waiting for you in future for your own children. Kò yẹ. The downfall are waiting. Kò ṣe pé èèyàn kan ló máa gbé wọn ṣubú o, wọ́n kàn máa ṣubú ni, wọ́n máa ṣubú ni, wọ́n máa ṣubú ni, torí gbogbo ọmọ tó ti palẹ́kún, gbogbo ọmọ tó ti gbé ṣubú, àwọn ọmọ ọlọ́mọ tó ti bá ní ẹ̀wọ̀n jẹ́, wàá kàn máa wí pé ìgbésí ayé àwọn ọmọ ẹ̀ kàn ń ṣubú ni. Àwọn ọmọ ọlọ́mọ tó ti palẹ́kún sẹ́yìn, tó rò bóyá ìwọ ló láyé, ìwọ ló láyé, wọ́n kàn máa ṣubú ni. It's not about Baba Lábúlé. It's not about Baba Lábúlé. It's about the God Almighty. When God said, who can say no? Nobody. When God said ó ti yá láti jẹ́ billionaire fún ẹlẹ́ni, who can say no? No, nobody can say it. Even the president of Nigeria cannot say it. Even the king or the queen of the United States cannot stop it not to be that billionaire. Tọ́lọ́run bá ti sọ pé ó yá, ó yá. Tọ́lọ́run bá ti ṣí ilẹ̀kùn, nobody can close that door anymore. Nobody. God give you, you wake up, you sleep, you are waking up every day, but the only thing that you can prophesy into the people's life is evil. It is high time for you, Lizzy Anjorin, to tell yourself, to look at yourself and look at the picture of the past and ask yourself, am I the one? Ṣé wọ́n lè ṣá? Because you are aging away. You know the meaning? You are aging away. Tell yourself, what you see, that I'm tired. Why all these people that I'm fighting, why are they the one progressing in life? Ask yourself, why all these people that I'm fighting, the more I fight them, the more they progress. The more I fight them, the more they progress. For you to know that they serve the God that can never fail them. They serve a living God. Babalabule is not a living God. But yeah, he's a God that sleeps. But the God that I serve, he can never fail or sleep or slumber. My God never sleep or slumber. But yeah, I am unstoppable. But yeah, mo jọba lórí gbogbo Ọlọ́run tó ń sìn, Lizzy. I am a God unto you, Lizzy. I am a God unto you. Bí Ìyábọ̀ ṣe jẹ́ God unto you, Lizzy, bẹ́ẹ̀ ni Fọlúfúnkẹ́ Akíndélé ó jẹ́ God unto you, Lizzy. Bẹ́ẹ̀ náà ni Tóyìn Abraham ó jẹ́ God unto you. That was the reason why you can't do them nothing. God mighty is God. You see, ìgbà tí Fúnkẹ́ Akíndélé máa ṣe behind the scene, kí ló kọ́kọ́ mú jáde? Orúkọ Ọlọ́run. Ó kọ́kọ́ pe orúkọ Ọlọ́run náà. Ìyá ìbọn Ìyábọ̀ gan ó yà lẹ́nu.